Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá ní ilẹ̀ Yorùbá, mo kí wa káàkiri gbogbo àgbáyé. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá, wàhálà ẹ̀sìn kò ní kó wa lọ nílẹ̀ Yorùbá. Ogun Boko Haram, bandits, Fúlàní herdsmen, terrorists, ISWAP, ICC, gbogbo ẹ̀, Ọlọ́ọ̀bá yóò bá wa ṣẹ́gun rẹ̀ nílẹ̀ Yorùbá, yóò bá wa ṣẹ́gun ẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò ní jẹ́ kí wọ́n borí wa. Àmín àṣẹ. Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ àwọn àáfàá ni, àwọn imam. Ìmáàmù méjì mo fẹ́ sọ̀rọ̀ ní orí rẹ̀, ọ àáfàá méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ibo ni mùsùlùmí ń lọ? Ibo lẹ̀sìn Islam ń lọ nílẹ̀ Yorùbá? Ibo ni ẹ̀sìn Islam, ibo ló ń lọ nílẹ̀ Yorùbá? Àwọn àáfàá wa, àwọn ìmáàmù wa, ibo ni wọ́n ń fi ẹ̀sìn yìí gbé wa lọ? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ gangan síran Yorùbá? Ìrìn àjò wo gangan ni wọ́n fẹ́ gbé àwọn ọmọ Yorùbá rìn? Kí ni èròǹgbà wọn gangan fún ilẹ̀ Yorùbá? Kí ni èròǹgbà wọn fún àwa tá a jẹ́ ọmọ Yorùbá gangan? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí wa? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí ilẹ̀ wa gangan, orí ilẹ̀ Yorùbá? Ẹ rí wípé àwọn ìbéèrè yìí ó ga gan, ó ga. Ọlọ́run kó là wá pẹ̀lú ẹ̀sìn Islam. Ọlọ́run kó là wá, kó fi sọ rẹ̀ sọ wa pẹ̀lú àwọn àáfàá wa. Ọlọ́run kó ṣe àánú fún wa, kó kẹ́ wa, kó yọ wá kúrò nínú ìdè tá a wà yìí látọwọ́ àwọn àáfàá wa yìí. Nítorí wípé ẹ má jẹ́ ká tanra wa, ibi tí àwọn àáfàá yìí ti ń bá ilẹ̀ Yorùbá lọ, wọ́n fẹ́ kí ogun ó jalẹ̀ Yorùbá. Ẹ pogun póríṣiríṣi, wọ́n fẹ́ kí ogun bíi kéèyàn gba agbára lọ́wọ́ èèyàn, gbogbo àwọn tó já lágbára ńlẹ̀ Yorùbá, gbogbo àwọn tó já síwájú fún wa ńlẹ̀ Yorùbá, kí wọ́n rọ̀ wọ́n lóyè àbí kí wọ́n pa wọ́n, kí wọ́n wá kó àwọn ọ̀ràn míì wá láti wá máa jẹ ọ̀gá fún wa, kí wọ́n máa ṣe síwájú fún wa, àbí kí wọ́n rọ̀ gbogbo wọn sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére tẹ́pẹ́ látara rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ó ti máa kú. Torí ọ̀rọ̀ àwọn àáfàá yìí kò yé wa. Kí ni ẹ fẹ́ kílẹ̀ Yorùbá dà gangan? Nítorí wípé tí a bá ń wo ẹ̀sìn, ẹ rí i pé àwọn àáfàá mùsùlùmí, àwọn pásítọ̀ ti Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, tàwọn oníṣẹ̀ṣe náà, àwọn ni wọ́n máa tọ́ wa sọ́nà lórí ẹ̀sìn. Kí ni tọ́lọ́run ń fẹ́? Kí ni Elédùmarè ń fẹ́? Bó la ṣe lè sin lọ́hun? Bó la ṣe lè sin Elédùà? Ọ̀nà wo ni a lè rìn? Ọ̀nà wo la lè tọ̀? Ọ̀nà wo la lè gbà tá a fi lè bá ojúrere Ọlọ́run pàdé? Ẹ rí i pé àwọn yìí náà ni a lè ṣe olùtọ́nà fún wa. Kí ló wà ní Alukuran? Kí ló wà ní àdìtì? Kí ló wà ní ìwé àwọn àáfàá kọ̀ọ̀kan tí wọ́n tẹ̀ jáde? Kí ló wà ní ìwé àwọn àáfàá?
Bluetooth mode.
Ẹ rí i wípé ara ìmọ̀ láti mọ Ọlọ́run, láti mọ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe rí, àwọn ànábì Ọlọ́run tó ti kọjá, àwọn ẹni Ọlọ́run tó ti kọjá, láti ṣàlàyé ẹ̀ fún wa. Ọ̀nà wo la gbà jọ́sìn? Ọ̀nà wo la lè rìn tá a fi bá ojú rere ara wa gangan pàdé? Ẹ rí i pé látọ̀dọ̀ àwọn àáfàá yìí ni ó ti yẹ kí gbogbo ẹ máa wá, ṣùgbọ́n wá jẹ́ ìyàlẹ́nu ńláńlá. Máa fi fídíò mẹ́ta máa fi hàn yín, tí wọ́n á túmọ̀ sí pé fídíò méjì ni, bọ̀ ọ̀nà mẹ́ta ni ó gbà wáyé. Ibo ni ilẹ̀ Yorùbá ń lọ gangan? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Shepherd Life TV, gbogbo ẹ̀ tẹ́ máa ń pè wá wípé ẹ fẹ́ kí ẹ máa ráwọn fọ́nrán tá à ń ṣe jáde ní gbogbo gbà, pé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá bá wà lórí live, tá a gbé short jáde, táwọn yẹn bá ń comment and reply to comment, kó jẹ́ pé ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí àwọn nǹkan yìí wò. Ẹ̀yin olóríire alálùbáríkà yẹn tẹ̀ tí ń bá wa bọ̀ tipẹ́, tẹ̀ tí subscribe pẹ̀lú ẹ̀yin olóríire alálùbáríkà tẹ̀ pé gbà àkọ́kọ́ leléyìí láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká wo sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ subscribe, subscribe, subscribe.
Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò wá padà, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sí ẹ̀gbẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á wá di aago 3, á wá tò wá látòkè wá sísàlẹ̀ látọwọ́ tún fóònù yín, tàbí kó jẹ́ pé ọwọ́ àlàáfíà ni. Ẹ wá tẹ̀ tó wà lókè pátápátá tí wọ́n kún náà ní dúdú tàbí funfun, òun gangan ní notification. Ní kété tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ ti gba notification nìyẹn, ìtanilólobó. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí agbésọ̀ ti jáde, tí a bá wà lórí live, ẹ̀yin làkọ́kọ́ tí a kọ́ máa rí wa wò bí ìran ọ̀yá. Ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀. Fídíò alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi hàn yín, ẹ jẹ́ kí n set ẹ̀ dáadáa. Ó nìyí. Ẹ wo àáfàá yìí dáadáa. Ó lè má clear, but nígbà tá a bá ń play rẹ̀, a ó rí clearly. Dẹ́ jẹ́ kí n fi àáfàá kejì kí n fi hàn yín. Àáfàá kejì ní eléyìí. Ẹ ti rí bẹ́ẹ̀. So àwọn méjèèjì òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Ó kàn jẹ́ wípé èmi ò fi bẹ́ẹ̀ mọ orúkọ talákọ̀ọ́kọ́ yẹn, but wọ́n dárúkọ ara wọn. Èyí tó bá ṣeé ṣe pé kí wọ́n dárúkọ ara wọn, wọ́n dárúkọ tá ó fi mọ̀ wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin tí ẹ jẹ́ òbí, ẹ̀yin òbí tí ẹ ń fi ọmọ sílé kéwú, ẹ̀yin òbí tí ẹ ń fi ọmọ sí ilé ìwé, ẹ̀yin òbí tí ẹ ń fi ọmọ síbi ẹ̀kọ́ṣẹ́, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run Ọba, mo ní ọ̀rọ̀ ọba yín sọ. Ẹ̀yin òbí tí ẹ ń fi ọmọ síbi ẹ̀kọ́ṣẹ́, ibi iṣẹ́ ọwọ́, ibi ìṣòwò, ilé kéwú, ilé ìwé, gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní kádàrá àwọn ọmọ wa lọ tí a fi wọ́n sí, ẹ dákun, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn ọ̀gá wọn dáadáa o. Ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀gá wọn dáadáa. Ẹ má torí wípé ilé kéwú mo fi sí, ilé kéwú mo fi sí. Ẹ yẹ àwọn àáfàá bẹ̀ wò. Àáfàá tó ní ilé kéwú yẹn, ẹ yẹ̀ wò. Àwọn àáfàá tó gbà sábẹ́ tẹ́jọ́ ń kọ́ ọmọ ní kéwú, ẹ ṣèwádìí wọn. Kò sí ní tó bá dínú ẹ̀, kò sí tó bá jẹ́nu rẹ̀ o, kò sí tó bá jẹ́nu ẹ̀. Mo fẹ́ kí n play fídíò kan fún wa ká kọ́kọ́ gbọ́ ná, ká wò ó.
Wá rí ọ̀rọ̀ tí ó jẹ́ message lẹ́nìí tí ìfìràn gbogbo yín sílé ní tí ó jẹ́ sọ lónìí, ayé rẹ̀ ní. Ẹ rí mi dáadáa, ẹ rí mi dáadáa kẹ́ ẹ tó kọ́ ma wá bí. Ẹ sì ń gbọ́rọ̀ mi lórí rédíò, ẹ ń gbọ́rọ̀ mi lórí tẹlifíṣàn. Èyí ò ní mọ́mọ wá fún yẹn pé kọ́mọ yìí máa gbọ́dọ̀ lágbájá, ó fẹ́ kórìí bíi tiẹ̀ ni o. Pé kọ́dà kọ́mọ mi ó sì rí báyìí, mo dúpẹ́ fọlọ́run. Sẹ́ẹ̀rí tí mo gbé lọ́wọ́ súnà ni o. Ìtọ́lọ̀ wíta nẹ́bí wí la gbé lọ́wọ́ ń bí o. Òun láà sì fi kọ́ àwọn ọmọ yín, òun láà fi kọ́ àwọn ọmọ a sì ní tàn yín, a ní máa tàn yín, èmi ẹ̀ tàn yàn. Kò sẹ́ni tẹ́mi ẹ bá sọ̀rọ̀ dọ̀rọ̀ bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ tó bá jọ kó wọ́n sọ fún un. Bó ṣe gómìnà wọn ò wí lójú rẹ̀. Ìwà ni máa bọ́ sẹ́yìn kí n máa lọ bẹ nìkan ní orúkọ jẹ́ òdodo ní ìbáṣọ lójúkorojú dáadáa sì ní súnà ni.
Mo rò pé a gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àáfàá wa yìí. Mo dẹ̀ fẹ́ ká ṣàkíyèsí dáadáa. Gẹ́gẹ́ bí àáfàá yìí ṣe ń sọ̀rọ̀, ó fi hàn wá wípé wọ́n ní ilé kéwú tó tóbi gan. Wọ́n ní ilé kéwú tó tóbi gan. Kúrò bí mo ṣe ń wò yóò fẹ́ jẹ́ pé kéwúkéwé ni tẹ́ pé wọ́n máa kàwé ńbẹ̀, wọ́n máa kéwé. Bí mo ṣe ń wò ni mo rò bẹ́ẹ̀, but ó wà sure pé ilé kéwú wà ńbẹ̀. Then àáfàá yìí ò kì í ṣe àáfàá kékeré nílẹ̀ Yorùbá, kódà láfíríkà yìí àáfàá yìí ò kì í ṣe kékeré. Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí àáfàá yìí ò kì í ṣe kékeré. Ẹ dẹ̀ rí wípé wọ́n ń sọ bí ìwà wọn ti ṣe rí, wípé àwọn ò kí ń parọ́, àwọn ò dẹ̀ kí ń ṣe jàǹbá èèyàn, wípé bí nǹkan bá ṣe rí ó ní àwọn máa sọ o, bí nǹkan bá ti ṣe rí ó làwọn máa sọ. Àwọn ò dẹ̀ bẹ̀rù anybody.
Kì bá ṣe president, kì bá ṣe governor, kì bá ṣe commissioner, kì bá ṣe senator, kì bá ṣàfà ẹgbẹ́ wọn, kì bá ṣe lecturer, ẹni àbóníṣẹ́ ọwọ́ kan tàbóníṣòwò ńlá tàbóníṣẹ́ oṣù, ẹnikẹ́ni tí ó bá yẹ kí wọ́n jọ sọ̀rọ̀ papọ̀ kan bá sọ̀rọ̀, àwọn ò ní parọ́. Òótọ́ pọ́nbélé ni làwọn dẹ̀ ń sọ, nítorí dẹ̀ wà nú àwọn làwọn máa ń sọ jáde, àwọn ò bẹ̀rù anybody. Mo fẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ àáfàá yìí dáadáa, ká ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa, nítorí pé ẹni tó bá sọ wípé òun ò kí ń parọ́, ẹni tó bá sọ wípé òun ò kí ń parọ́, ẹ ìkọ̀ ẹ̀ka gbára ẹni bẹ́ẹ̀ gbọ́, pàápàá jùlọ ẹni bá tún wá jẹ́ ìmáàmù àbọ̀já àfa ńlá ńlá kan tó jẹ́ ayé màkà kọ́ra bá yé ọmọ ká, àfa làfa ọmọ jẹ́, ìmáàmù ni ìmáàmù ọmọ jẹ́. Táwọn ń sọ ní àwọn pé àwọn ò kí ń parọ́ o, ẹni tó kẹ́ni tó kẹ́nikẹ́ni bá fẹ́ fọmọ sọ́dọ̀ àwọn kan wo àwọn dáadáa látòkè délẹ̀, kan dẹ̀ ṣàgbéyẹ̀wò àwọn ní gbogbo ọ̀nà, kan gbá wọn yẹ̀wò, kan yiri àwọn wò, kan mọrú ẹni táwọn jẹ́, kan mọrú èèyàn táwọn jẹ́, kó tó di pé wọ́n á kó àwọn ọmọlé kéwú fáwọn pé káwọn kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ rí wípé tẹ́ bá wọ̀rọ̀ táfà yìí ń sọ, ọ̀rọ̀ tó dáa ni, ọ̀rọ̀ tó dáa ni o. Gbogbo ẹnikẹ́ni tí a bá máa kó ọmọ fún, ọsọmọ kan ní ó ṣe méjì ní ó ṣe mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, tọmọ ìyá máa lọ ibẹ̀ láti àárọ̀ dalẹ́, tàbí tí a máa gbé bẹ́ẹ̀, tàbí tí a máa lọ bí oṣù kan, oṣù 2 kó tó di pé ó ń wálé. Wọ́n fi ń yé wa wípé ká gbé ẹni yẹn yẹ̀ wò dáadáa, ká mọ irú èèyàn tó jẹ́. Ẹ rí wípé kò kì í ṣe rọ́ ni. Èèyàn gbọ́dọ̀ yẹ ẹni tọ́mọ èèyàn bá lọ gbọ́dọ̀ rẹ̀, tàbí tí ó lọ léèwé rẹ̀, tí ó lọ lé kéwù rẹ̀, tàbí tí ó lọ sọmọ ọ̀dọ́ mẹ́, tàbí tí ó lọ máa gbé bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ mọ irú èèyàn tí ẹnìyẹn jẹ́ dáadáa, torí wípé ìwà ẹnìyẹn gangan, kò sí bọ́mọ yẹn ṣe fẹ́ ṣe, ó máa múnú ọ̀pọ̀lọpọ̀ wá ẹnìyẹn. Ìní àáfàá yìí fi ń yé wa o. Mo á fẹ́ ká tẹ̀lé àáfàá yìí dáadáa, fẹ́ kẹ́kọ̀ọ́. Ẹni tó bá yẹn pé mo sọ fún wa pé ẹnikẹ́ni tójú bá kán tó bá fò síwájú, ẹni yẹn fẹ́ kán wòran lásán ni. Ẹnikẹ́ni tójú bá kán tó dádẹ́ fò sáàrin, ẹni yẹn kàn wéṣì dátà ni. Ẹ jẹ́ ká mú un láti pilẹ̀, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò dópin, ká mọ̀ tó máa fídíò yìí gangan, ká wá mọ irú comment tí a ó kọ sábẹ́. Tí ẹ bá wo fíìmù látòkè délẹ̀, ọ̀rọ̀ fíìmù yóò yé yàn. Nítorí bá yẹ kéèyàn comment, àwọn àmọ̀ta comment sábẹ́. Ibo nílẹ̀ Yorùbá ń lọ gangan? Ibo làwọn àáfàá ilẹ̀ Yorùbá ń lọ? Ibo ni ẹ ń gbé wa rè? Ibo ni ẹ ń gbé àwọn ọmọ wa lọ? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àwọn ọmọ yín tẹ́ kó fún wa, tí wọ́n bá délé, tí wọ́n bá ń wálé, tí wọ́n ń wálé ọlùdé, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n bá ń hu àwọn àwà tí ọjọ́ ń tẹ̀ ń retí níwà rẹ̀ ni kìí ṣe wà bú o. Tí wọ́n bá ní ta káwọn nù dáadáa, ẹ jẹ́ wọ́n ṣe o, ẹ jẹ́ wọ́n ṣe o, torí.
Mo fẹ́ ká ṣàkíyèsí àárín yẹn náà dáadáa o. Mo fẹ́ ká ṣàkíyèsí àárín yẹn dáadáa. So mo fẹ́ ká ṣàkíyèsí àárín tí àáfàá fẹ́ sọ yìí. Mo fẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa. Ọ̀rọ̀ yẹn ní weight, ó ní ìtumọ̀ ńláńlá, wípé ẹni tá a bá fẹ́ gbé ọmọ fún, ẹni tá a bá fẹ́ fún lọ́mọ, ọmọ kan ní, méjì ní, mẹ́ta ní, mẹ́rin ní, ọkùnrin ní, obìnrin ní, ọkùnrin àti obìnrin ní, tá a fẹ́ fa ọmọ lé lọ́wọ́ pé tọ̀ wọ́n bá wa kọ́ lẹ́kọ̀ọ́, bóyá ẹ̀kọ́ sí ọwọ́ ni, ẹ̀kọ́ tìwé ni, ẹ̀kọ́ kéwú ni, méjèèjì ni, ìṣòwò ni, tàbí kọ́kàn máa gbọ́dọ̀ ẹni yẹn láti ibẹ̀ kó máa lọ sílé ìwé, kó máa lọ sílé kéwú. Wọ́n ní ká gbé ẹni yẹn yẹ̀ wò dáadáa, ká sì mọ irú èèyàn tó jẹ́. Tí wàá fi ń yé wa wípé ìwà ẹni yẹn gangan ńlá fẹ́ kẹ́ni yẹn ó mú o. Ọmọ tá a fi sọ́dọ̀ rẹ̀ yẹn, ìwà rẹ̀ gangan, ìwà ẹni tí ó jẹ́ ọ̀gá rẹ̀ tẹ́ lọ fà á fún yẹn, ìwà rẹ̀ pọ́nbélé òun ni ẹ fẹ́ kí ẹni yẹn ó mú. Ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ yìí dáadáa o. Ẹ wá jẹ́ ká wo ibi tí àáfàá wa ń bá ọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Lè jẹ́ ni Ọlọ́run kí wọ́n lè jẹ́ lẹ́sìn táyé wọn ó da, tálíkì àmọ́ wọn ó da lẹ́sìn kó wọn wá bí. Torí sábà pé òbí kan wá fẹjọ́ sùn mí jò ní ọlọ́mọ àwọn ọ̀dọ́ balẹ̀ fún wọn.
Ẹ ṣàkíyèsí àárín yẹn o. Mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa o. Wọ́n nítorí kọ́mọ́ bá lẹ́kọ̀ọ́, kó nímọ̀, kọjọ́ ọ̀la rẹ̀ kó dáa látòní lọ, kó tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ní ohun rere, ilẹ̀ fi mú wá sọ́dọ̀ òun.
Ẹ̀wà rí yẹn. So àwọn dẹ̀ ṣe gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé àwọn ò rìn gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé ọmọ yẹn wúlò, ó wúlò fún rẹ̀, ó wúlò fáwọn òbí, ó dẹ̀ wúlò fún gbogbo àgbáyé pátápátá. Ẹ wá gbọ́rọ̀ tí afa yìí ń sọ tẹ̀lé.
Mo níbẹ̀ ni àwa la ní ọmọdé wà lẹ̀ mọ́. Ọ̀gá lọ́mọ òkúlẹ̀ mo níbẹ̀ ni.
Ẹni sùúrù, ẹja tó tún àárín yẹn gbọ́, ẹja tún àárín yẹn gbọ́.
O tí a bá ní ta káwọn nù dáadáa, ẹ jẹ́ wọ́n ṣe o, ẹ jẹ́ wọ́n ṣe o, torí kí wọ́n lè jẹ́ ní Ọlọ́run, kí wọ́n lè jẹ́ lẹ́sìn, táyé wọn da, tálíkì àmọ́ wọn da lẹ́sìn kó wọn wá bí. Torí sábà pé òbí kan wá fẹjọ́ sùn mí ní òní, ọlọ́mọ àwọn ọ̀dọ́ balẹ̀ fún wọn. Mo níbẹ̀ ni àwa la ní ọmọdé balẹ̀ mọ́. Ọ̀gá lọ́mọ òkúlẹ̀ mo níbẹ̀.
Ṣé ẹ gbọ́ àárín yẹn dáadáa o? Ẹ gbọ́ àárín yẹn dáadáa o. Wọ́n ní àwọn òbí kan wá bá wọn ń jò ní. Mo tún fẹ́ kí wọ́n tún àárín yẹn sọ ká lè gbọ́ dáadáa, ká lè gbọ́ lágbọ̀ọ́yé.
Lẹ́sìn kó wọn wá bí. Torí sábà pé òbí kan wá fẹjọ́ sùn mí ní òní, ọlọ́mọ àwọn ọ̀dọ́ balẹ̀ fún wọn. Mo níbẹ̀ ni àwa la ní ọmọdé balẹ̀ mọ́. Ọ̀gá lọ́mọ òkúlẹ̀ mo níbẹ̀ ni ìkúlẹ̀ òsínú Islam. Àwọn ọmọ yìí tẹ̀ ń wò yìí, àfáà ni wọ́n o. Bí wọ́n ti ti ń ba lọ yìí, gbogbo tọ́lọ̀ wíta nẹ́bí wí ni wọ́n fẹ́ máa ṣe o. Wíta nẹ́bí wí ni wọ́n fẹ́ máa ṣe o. Ẹ sì máa gbà pé tí wọ́n bá sọ fún yín bọ́lọ̀ wí ànẹ́bí wí bí wọ́n ti ká wọn rèé, ẹ gbà pé sí Ọlọ́run tó jẹ́ fún yín nu. Ẹ má takò wọn, ẹ má ní wọn la. Ìtẹ́ kówó rẹ̀ gbìyànjú kẹ́ rí kẹ́ máa wo bọ́ọ̀lù àwọn ò ti rí dáadáa. Ọ̀rọ̀ kúnlẹ̀ kíyàn ìdọ̀bálẹ̀ kò sínú Islam wa yìí o. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ Imran Abdulmajid Ẹlẹ́hà rárá.
Ẹ rí i pé wọ́n ti dárúkọ wọn báyìí.
Ẹ má takò wọn, ẹ má ní wọn la. Ìtẹ́ kówó rẹ̀ gbìyànjú kẹ́ rí kẹ́ máa wo bọ́ọ̀lù àwọn ò ti rí dáadáa. Ọ̀rọ̀ kúnlẹ̀ kíyàn ìdọ̀bálẹ̀ kò sínú Islam wa yìí o. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ Imran Abdulmajid Ẹlẹ́hà rárá. Ọ̀rọ̀.
Ẹ gbọ́ orúkọ báyẹn, wọ́n ní Imran Almajid Eleha, pé kì í sọ̀rọ̀ rẹ̀ ni o. Àwọn gangan náà ń jẹ́ orúkọ yẹn. So àwọn gangan náà ń jẹ́ orúkọ yẹn, Majid Imran Eleha. Bí wọ́n bá rí i pè dáadáa, ẹ jẹ́ kó tó tó orúkọ yẹn pè.
Kẹ́ máa wo bọ́ọ̀lù àwọn ò ti rí dáadáa. Ọ̀rọ̀ kúnlẹ̀ kíyàn ìdọ̀bálẹ̀ kò sínú Islam wa yìí o. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ Imran Abdulmajid Ẹlẹ́hà rárá. Ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlátọ́dá gbogbo ayé, ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí wọ́n rán sí gbogbo ayé, ọ̀rọ̀ gbogbo àfẹ́sìn ayé ni.
A few moments later.
Ẹ máa gbọ́ o, fídíò tá à ń wò yìí kò ń ṣe AI ní o, original video ní o, eléyìí ò kì í ṣe AI o. Dẹ́gbọ́n tí wọ́n pera wọn ní Imran Majid Eleha, àfa ńláńlá. Ẹwà àwọn èèyàn sì pọ̀ ńbẹ̀ gan. Ẹ rí i pé bíi máìkì méjì mẹ́ta iná gbé sí wọn lẹ́nu tí fi hàn wípé léyìí ń ṣe kékeré. Wọ́n wá ní pé alukuran, àwọn ìwé tàwọn ló sọ bẹ́ẹ̀, pọ́mọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ fún bàbá, kò gbọ́dọ̀ kúnlẹ̀ fáwọn òbí ẹ̀ mọ́, ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáwọn òbí rẹ̀, pé ẹ̀sìn Islam tàwọn táwọn ń ṣe takò ó. Wọ́n ní ẹ̀sìn Islam tàwọn táwọn ń ṣe wípọ́ takò ó. Bó la fẹ́ jọ́jẹ́ léyìí sí nílẹ̀ Yorùbá? Bó la fẹ́ ṣe léyìí sí nílẹ̀ Yorùbá? Nítorí wípé ìran kọ̀ọ̀kan, èdè kọ̀ọ̀kan ló ní àṣà tiẹ̀. Àwọn Ìgbò wọn láṣà tiwọn, àwọn Haúsá wọn láṣà tiwọn, àwa Yorùbá a ní tiwa, àwọn Middle Belt ní tiwọn, àwọn òyìnbó ní tiwọn, àwọn Arábù ní tiwọn. Kò sẹ́nì kankan tó da àṣà rẹ̀ nù, àfihàn Yorùbá yìí nìkan ńlá rógo. Ìran Yorùbá yìí nìkan ni o, nítorí wípé a lọ Saudi lọ kéwú, a lọ Egypt lọ kéwú, a lọ Cairo lọ kéwú. Sọmínì pé tẹ bá ti wá dé, àṣàlẹ̀ Yorùbá pátápátá ẹ gbọ́dọ̀ parẹ́.
Kó jẹ́ pé ti Arábù la máa lò. Àwọn Arábù yẹn ṣe sọ̀rọ̀ wọn gan-an, ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àṣà wọn ọwọ́nú ẹ̀sìn. Wọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe kó tó di pẹ́sìn Islam dé, pé wọ́n gbé àwọn kan yẹ̀ wò, wọ́n rí pé àwọn kan ò dáa, wọ́n yọ kúrò ńbẹ̀. Wọ́n ní wọ́n gbé àwọn kan yẹ̀ wò, wọ́n rí pé àwọn eléyìí dáa, wọ́n tó mẹ́sìn Islam. Kódà ibi tí mo gbọ́ dé, mi kì í ṣàfẹ́ mọ́ gbàgbé bí mo ti máa ń sọ fún wa pé èmi ò kì í ṣàfà, mi dẹ̀ kì í sọmọ kéwú, olùjọ́sìn òdodo ni mí, àdè máa ń gbọ́ wá sí dáadáa. Ẹnìkan ti fi ṣe wá àti rí pé ìjáàbù ti wà kó tó di wípé ẹ̀sìn Islam dé, ṣùgbọ́n gbà wọ́n rí wípé ọbẹ̀sìn Islam mu, wọ́n tó mọ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan míì náà lọ wà kó tó di pé Islam dé, àwọn èyí tí ọ̀dà ń bẹ̀ ni wọ́n yọ. Kí wá ló dé tó pé ìran Yorùbá gbogbo ní ìran Yorùbá, gbogbo nǹkan àṣà wa, bá a ṣe lè pọ́n àwọn òbí wa lé, bá a ṣe lè pọ́n síwájú lé, kódà àwọn tó jọ̀gá fún wa, bá a ṣe lè pọ́n wọn lé, àwa tá a jọ jẹ́ déédéé, àwọn tí ń bọ̀ lẹ́yìn wa, ọwọ́ tá a lè fi mú wọn tá a fi ní déyàn yẹ̀yẹ́, tí a lápọ́nlé lójú wọn, tá a ní ó sì lápọ́nlé lójú wa, tá a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé tí wọn bá dàgbà bí yẹn ṣe hùwà ní. Àwọn tá ń gbẹ́sìn Islam yìí wá fún wa, gbogbo ẹ̀ ni wọ́n ń káńsù. Mo pa náà fi ti gbọ́ báyìí, àfi ti gbọ́ dáadáa. Bóyá ká tún wá play rẹ̀, ká tún tún gbọ́ again. Ẹ jẹ́ ká tún tún gbọ́, ẹ má jẹ́ kí ó sú wa, ẹ jẹ́ ká tún gbọ́.
Láti kọ́ àwọn ọmọ a sì ní tàn yín, a ní máa tàn yín, èmi ẹ̀ tàn yàn. Kò sẹ́ni tẹ́mi ẹ bá sòdodo ọ̀rọ̀, bó bá jẹ́ pẹ́rẹ́ tó bá jọ kó wọ́n sọ fún un, bó ṣe gómìnà wọn ò wí lójú rẹ̀. Ìwà ni máa bọ́ sẹ́yìn kí n máa lọ bẹ nìkan ní orúkọ jẹ́ òdodo ní ìbáṣọ lójúkorojú dáadáa sì ní súnà ni. Sẹ́rẹ́ àwọn ọmọ yín tẹ́ kó fún wa, tí wọ́n bá délé, tí wọ́n bá ń wálé, tí wọ́n ń wálé ọlùdé, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n bá ń hu àwọn àwà tí ọjọ́ ń tẹ̀ ń retí níwà rẹ̀ ni kìí ṣe wà bú o. Tí wọ́n bá ní ta káwọn nù dáadáa, ẹ jẹ́ wọ́n ṣe.
Ẹ gbọ́, wọ́n ní wàárí ni táwọn ọmọ bá délé, tí wọ́n bá ń hu àwọn ìwà kan táwọn òbí ò retí rẹ̀, ṣùgbọ́n wàárí ni. Tí wọ́n bá wá láwọn ní láti ilé ìwé ọ̀ láti ilé kéwú Imran Majid Ẹlẹ́hàá ni wọ́n ti kọ́ àwọn kan, jẹ́ káwọn ọmọ yẹn hùwà àwọn ìwà yẹn délẹ̀, kí wọ́n sì gbà fún wọn pé ìṣe ànábì ni wọ́n ń kọ́, ẹ̀sìn Islam ni wọ́n ń kọ́, njẹ́ wọ́n dẹ̀ mọ́jọ́ ọ̀la àwọn dáa ni wọ́n ń kọ́ yẹn. Ẹ wá jẹ́ kí wọ́n sọ àwọn ìwà yẹn fún wa.
Ẹ jẹ́ wọ́n ṣe o, torí kí wọ́n lè jẹ́ ní Ọlọ́run, kí wọ́n lè jẹ́ lẹ́sìn, táyé wọn da, tálíkì àmọ́ wọn da lẹ́sìn kó wọn wá bí. Torí sábà pé òbí kan wá fẹjọ́ sùn mí ní òní, ọlọ́mọ àwọn ọ̀dọ́ balẹ̀ fún wọn.
Ẹ ń gbọ́ o.
Mo níbẹ̀ ni àwa la ní ọmọdé balẹ̀ mọ́.
Ẹ gbọ́ o, lára ìwà tí wọ́n kọ́ àwọn ọmọ ilé kéwú tí wọ́n bá délé báwọn iléèwé wọn sì ni, tí wọ́n bá lọ́dọ̀ òun òbí wọn ni pé kàn má dọ̀bálẹ̀ fún wọn mọ́, kàn má kúnlẹ̀ fáwọn òbí wọn mọ́. Wọ́n wá ní òbí kan wá bá wọn sẹ̀ǹpóbi tó bá gbéra láti ilé, bóyá bírú Ìlọrin ni òbí ń gbé tó fọmọ sí ilé kéwú wọn, bóyá bóyá Èkó ni àbí Ìbàdàn, tó wá gbéra látèkó lórí ntọ́mọ ṣe tó lọ bá tíṣà ọmọ àbẹ́ àfa ọmọ tó lọ bá nílé kéwú àbíléèwé. Ẹ̀wọ̀n náà bó ṣe jìn tó, kó wá lọ ṣàlàyé fún àáfà ọmọ wípé báyìí báyìí lọmọ òun ń ṣe, káfọ́ wa ní kíni ń ṣe pé kò kúnlẹ̀ kí àwọn mọ́. Látìgbà tó ti bẹ̀rẹ̀ lé kéwú yìí ni ò ti kúnlẹ̀ kí àwọn ọmọ, ni ò ti dọ̀bálẹ̀ kí àwọn ọmọ, pé wọ́n ní ká má bá àwọn ọmọ wí, pé súnà nábì ni wọ́n ń ṣe, ntọ́lọ́run ń fẹ́ ni wọ́n ń ṣe. Ẹ̀já tẹ̀síwájú.
Wọn ò kúnlẹ̀ àwọn ọmọ níbẹ̀ ni ìkúnlẹ̀ òsínú Islam.
Ẹ gbọ́.
Àwọn ọmọ yìí tẹ̀ ń wò yìí, àfáà ni wọ́n o. Bí wọ́n ti ti ń ba lọ yìí, gbogbo tọ́lọ̀ ń wí tànàbí wí ni wọ́n fẹ́ máa ṣe o. Ẹ sì máa gbà pé tí wọ́n bá sọ fún yín kọ́lọ̀ ń wí ànábì wí bí wọ́n ti ká wọn rèé, ẹ gbà pé sí Ọlọ́run tó jẹ́ fún yín nu, ẹ má takò wọn.
Ẹ̀gbọ́n táàfà yìí ń sọ o, ẹ̀gbọ́n tí wọ́n ń sọ o, ọmọ òkúnlẹ̀ fóbi mọ́, ọmọ ọ̀dọ̀bálẹ̀ fóbi mọ́. So ọmọ tí ó bá ti kúnlẹ̀ fóbi, tí ó dọ̀bálẹ̀ fóbi, òbí dúró wá ńlé, òun náà dúró wá ńlé lórí òbí ẹ̀. Kí làwọn méjèèjì? Ṣé ọmọ lápè ní òbí ń sìn ní àbóbi ní ọmọ?
Wọ́n wá ní pé wọn ò gbọ́dọ̀ takorú ọmọ bẹ́ẹ̀, wọn ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn jà, pé ẹ̀kọ́ táwọn kọ́ wọn ń lé kéwú ni wọ́n ń hù jáde ńlé yẹn, pé súnà nábì ni ìwà yẹn dẹ̀ ni wọ́n wù tí wọ́n fi di èèyàn gíga, ìwà yẹn ni wọ́n wù. So ọmọ tó wá bẹ̀rẹ̀ lé kéwú àbí léèwé lọ́dọ̀ Alhaji Majid Imran Eleha tí ó wá kí òbí ẹ̀ mọ́, tí wọ́n kọ́ pé kò gbọ́dọ̀ kí òbí mọ́, kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fóbì, kò gbọ́dọ̀ kúnlẹ̀ fóbì. So ọmọ tí ó dọ̀bálẹ̀ tí ò kúnlẹ̀, kí ni ìyàtọ̀ òun pẹ̀lú òbí gangan? Kí ni ìyàtọ̀ òun pẹ̀lú òbí táràtà bá dúró tẹ́jọ́ ń kíra wọn láàárọ̀? Ṣé ọwọ́ ní ọ̀nà sí màmá rẹ̀ ni yọ bọ̀ lọ torí wọn ò tí sọ̀rọ̀ débẹ̀ yẹn? Bóyá fídíò tèmi wá rí bóyá ń padà sọ̀rọ̀ débẹ̀, wọn àti sọ̀rọ̀ débẹ̀, bóyá yóò máa bòbí ẹ̀ lọ́wọ́ ni, bóyá òbí ni yóò máa kúnlẹ̀ fún ni tó wọn wà lórí ìnàró, tàbá méjèèjì ọjọ́ wà lórí ìnàró, ìyẹn bàbá rẹ̀ àbí màmá rẹ̀ tó bá fẹ́ kí màmá rẹ̀, orí ìnàró là méjèèjì ọdìjọ wà. Ìjọ bá sà ilẹ̀ Yorùbá yìí mu? Ìjọ fi àpẹẹrẹ hàn pé ẹnìkan lòbí, ẹnìkan lọ́mọ? Ìjọ fi hàn wípé bàbá fẹ́ láṣẹ lórí ọmọ mọ́ báyìí àbí ìyá fẹ́ láṣẹ lórí ọmọ? Ẹ rí i pé wọ́n ti ná ọmọ yẹn wá lé pé ọkọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ fóbì. Sọmọ tí ò lè kúnlẹ̀, tí ò lè dẹ̀bálẹ̀, kò lè tẹ orí fóbì báyìí, sẹ̀mọ̀pára ìtẹríba náà lórí wà kan báyàn sọ̀rọ̀ gbá mi kéèyàn dorí kodò báyìí kó fi hàn wípé ó wà níwájú òbí ẹ̀, ó gbọ́n tí wọ́n ń sọ, ó sì tẹríba. Ṣẹ̀gbọ́n kò ní ṣe gbogbo yẹn mọ́. Ẹ wàá rí yẹn, ibo lẹ̀sìn Islam yìí wá ń lọ báyìí? Ibo ni àwọn àáfàá yìí ń gbé wa lọ? Sọ̀rọ̀ ayélelé yìí ni àbí wọ́n rán wọn láti wá dalẹ̀ Yorùbá rú? Ṣé wọ́n rán wọn láti wá da ilẹ̀ Yorùbá rú ni? Ṣé wọ́n rán wọn láti wá gbélẹ̀ Yorùbá ṣubú pátápátá ni? Ṣé wọ́n rán àwọn àáfàá yìí láti fi jẹ́ wípé àwọn ìran tí ń bọ̀ lẹ́rìn tiwa yìí wọ́n ti bàjẹ́ látàyè tiwa yìí náà, kí wọ́n ti bàjẹ́ pátápátá, so that kò ní sí òbí, kò ní sọ́mọ, òǹkàlùkù lè wá lè síra wọn ni, kò ní sí àpọ́nlé kankan láàrin òbí àtọmọ. Sọgbà tí ó bá dẹ̀ ti sí àpọ́nlé kankan láàrin òbí àtọmọ, kí ló fẹ́ wáyé yẹn? Òbí ó padà kọmọ yẹn lọ́mọ ni, kò sọmọ tó fẹ́ dá sí i. Wọ́n padà lè kó nlé, wọ́n padà lè kó nlé o, torí pé tó bá fi mú un tó dúró níwájú bàbá rẹ̀ tí ń bá bàbá sọ̀rọ̀ náà ró, ní tó yẹ kó kúnlẹ̀ fún, ní tó yẹ kó dọ̀bálẹ̀ fún, ní tó yẹ kó tẹríba fún, ní tó yẹ kó farabalẹ̀ kó gbọ́n táwọn òbí rẹ̀ ń sọ, tọ́wá ní tí wọ́n kọ́ àwọn ilé kéwú nìyẹn, tó ní tí wọ́n kọ́ àwọn nìyẹn wípé àwọn ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀, àwọn ò gbọ́dọ̀ nàró, àwọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáwọn òbí àwọn. Àáfàá lè ké wọn ló dẹ̀ ń sọ jáde yìí, ìmáàmù wọn ní ń sọ jáde yìí publicly tó fi ṣe fídíò jáde. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ mi eléyìí? Bó wọn fẹ́ sọjọ́ ọ̀la àwọn ọmọ wa dà, àwọn ló fẹ́ tọ́ àwọn ọmọ yìí sọ́nà mọ́? Ìgbà táwọn àfáà bá ti kùnà, táwọn pásítọ̀ kùnà, táwọn oníṣẹ̀ṣe kùnà, àwọn àwo ló wá fẹ́ táwọn ọmọ yìí sọ́nà? Pàápàá jùlọ àwọn àfáà mùsùlùmí yìí tí wọ́n pọ̀, táwọn àfáà mùsùlùmí yìí pọ̀, ibi tí ẹ ń gbélé Yorùbá ló yé wa. Àwọn arábù ń pọ́nra wọn lé, àwọn òyìnbó ń pọ́nra wọn lé, ní wọ́n fi ní greeting. Kò sí èdè kankan tí ò ní bí ẹ ṣe ń kíra wọn, kò sẹ́yà kankan tí ò ní bí ẹ ṣe ń kíra wọn. Àwọn míì wọ́n ń bọwọ́ ni, àwọn míì wọ́n dì mọ́ra wọn, oríṣiríṣi ọ̀nà. Àwọn míì ó dọ̀bálẹ̀, àwọn míì ó kúnlẹ̀, àwọn míì ó fàyà kíra wọn báyìí. So oríṣiríṣi ọ̀nà ìní ẹ̀yà kọ̀ọ̀kan ní tí a fi ń ṣàpọ́nlé ara, tí a fi ń kíra wọn, tí a fi ń dá àgbàlagbà mọ̀ sọmọdé, tí a fi ń dá òbí mọ̀ sí ọmọ, tí a fi ń dá àkọ́bí mọ̀ sí àbígbẹ̀yìn. Tí ó bá sáwọn àpọ́nlé yìí ń bẹ̀ mọ́, bó la ṣe fẹ́ mọ bàbá àtọmọ? Ìtọ́ mú ìyá tí ìyá ń kúnlẹ̀ fún bàbá. Ah, ibo onílé kéwù yìí ń lọ o? Ibo lọ̀rọ̀ ẹ̀yìn àfáà yìí ń lọ o? Ibo lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ o? Ibo lẹ̀ ń gbẹ́sìn Islam yìí lọ gan, kò tí ì yé wa o. Màmá tó bí ọmọ gangan, ó ń kúnlẹ̀ fún ọkọ rẹ̀ yẹn, bàbá ọmọ. Yóò kúnlẹ̀ láti gbóúnjẹ kalẹ̀, yóò kúnlẹ̀ láti gbómi kalẹ̀, yóò kúnlẹ̀ tí bàbá fẹ́ bá a sọ̀rọ̀, yóò sì ní sùúrù, yóò tẹríba fọ́kọ. Ẹ wá lọ́mọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún òbí kankan mọ́.
Ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ fóbi kankan mọ́. Wàhálà dé nílẹ̀ Yorùbá, wàhálà dé. Sí kìí ṣe pé wọ́n rán àwọn eléyìí sílẹ̀ Yorùbá ni? Sí kìí ṣe pé wọ́n rán wọn sí ilẹ̀ Yorùbá láti wá dalẹ̀ Yorùbá rú? Tó tá a bá ń sọ̀rọ̀ ń sìn, bàbá tó ń sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn mufti ìlú Ìwó bákan náà ni wọ́n o. Group àwọn mufti ìlú Ìwó ni o. Ẹ wo ipa tí mufti ìlú Ìwó ń kó láti gbélé Yorùbá ṣubú. Ẹ wo ipa tí mufti ìlú Ìwó ń kó láti jẹ́ wípé ó rán ìran Yorùbá lọ sẹ́yìn. Ẹ wo ipa tí mufti ìlú Ìwó ń kó láti jẹ́ wípé ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá wọ́n dàrú. Ẹ wo ipa tí mufti ìlú Ìwó ń kó nípa ọ̀rọ̀ àṣẹ Yorùbá Nation, àṣẹ Yorùbá Nation. Ẹ rí i pé bàbá yìí ló dúró wa lé pé Yorùbá Nation níbi tí ń lọ, kí ọmọ jẹ wá lọ yìí náà ni péyà tí ń jẹ́wọ́ tí ì jẹ́ wá tó. Ó sì sọ bí fídíò rẹ̀ kan rí pé ológun ti jalẹ̀ Ìgbò rí, ológun ò tí ì jà wá rí ilẹ̀ Yorùbá, kò jẹ́ ká ní sense. Ẹ wà nìyẹn. Ibo ni wọ́n fẹ́ gbé wa lọ gan-an? Àwọn àfa mùsùlùmí, àwọn àfa Ìsìlámù yà, àwọn ìmáàmù yìí, ibo ni wọ́n fẹ́ gbé wa lọ? Ẹ̀ẹ́dẹ̀ wá rí pé kèsè gbogbo wọn o. Àwọn gúrùpù tàwọn mufti ìlú Ìwó yìí ni o. Àmọ́ tí wọ́n fẹ́ rí gbà lókè ọya o, àmọ́rú kọ́ńtíráàtì tí wọ́n bá wọn dà papọ̀ lókè ọya, àmọ́rú àdéhùn tí wọ́n bá wọn ṣe o, àmọ́rú tí wọ́n ń wá lábẹ́ wọn tí wọ́n fi dúró dúró wípé àfi káwọn da gbogbo ilẹ̀ Yorùbá rú pátápátá. Láàrin àwọn àáfàá sáàfáà gan, wọ́n ti da gbogbo ẹ̀rú. Ẹ wo ìjọ rọ́bítọ̀, ẹ wo ipa ribiribi tí ìjọ yìí ti ń kó bọ̀ tipẹ́tipẹ́. Ìjọ tí èèpẹ́ ẹ̀ṣẹ̀ dákalẹ̀, ìjọ tí èèpẹ́ ẹ̀ṣẹ̀ wà bí mo ṣe wà yìí, wọ́n ti dájọ́ rọ́bítọ̀ ẹlẹ́kùn tó bírù mi yìí. Ìjọ rọ́bítọ̀ yẹn senior mi lọ́jọ́ orí, ó senior mi lọ́jọ́ orí náà, tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun bọ̀ láti ìgbà yẹn láti jẹ́ wípé àwọn àgbà àáfàá mùsùlùmí ilẹ̀ Yorùbá lè dá dúró báwọn àáfàá ilẹ̀ Haúsá, Cairo ní Egypt ní Syria ní Iraq ní Iran bí wọ́n ṣe dá dúró láàyè tiwọn, tí wọ́n lè ṣèjọba ara fúnra wọn, kíran Yorùbá náà lè dá dúró. Ntọ́ bá jẹ́ tó ẹ̀sìn Islam tẹ̀ káà náà mọ̀ gbà bí ká máa rí gbà, kẹnu wa ó kó, káàrin Islam ó tó, kí gbogbo ó tó, káàrin àwọn àfọ́ ó tó. Ẹni wàhálà tó bá fẹ́ súyọ láàrin àwọn àfọ́, láàrin imams ní, láàrin mùsùlùmí ni, láàrin ẹ̀sìn Islam ní sẹ́sìn míì ni, ìjọ yóò lè máa ṣe àtúnṣe rẹ̀ lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ. Ẹ̀dẹ̀ wòṣẹ́ takuntakun tí a ti ń ṣe bọ̀. Àwọn ló múlẹ̀ Yorùbá Edo and Delta dání tí wọ́n jẹ́ kó shake. Ẹ̀dẹ̀ wo sẹ́ẹ̀rí ibi tí wọ́n ń ṣe. Ìgbà wo làwọn eléyìí wá bẹ̀rẹ̀ tí wọ́n sáfẹ́ sọ̀rọ̀ àwọn dọ̀gá túláàsì? Ṣérú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ yìí wípé kò gbọ́dọ̀ kí àwọn òbí wọn mọ́, ṣé ẹ̀kọ́ tá a máa bá lọ nílẹ̀ Yorùbá náà lélẹ́yìí? Ṣé ẹ̀kọ́ tá a dúró tì nílẹ̀ Yorùbá lélẹ́yìí? Sí ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ àwọn ọmọ wa náà lélẹ́yìí sí àwọn òbí wọn, bígbà téèyàn ń kọ́ ọmọ láti ilé kó pé ọmọ lọ bá àwọn òbí wọn jà ńlé? Ẹ jẹ́ ká ronú sí ní tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká ronú sí i. Kódà ká yọ tẹ̀sìn kúrò ńbẹ̀, kéèyàn ọmọ lẹ́sìn rárá, kò gbọ́dọ̀ kọ́ ọmọ nírú wàyí sáwọn òbí rẹ̀. Kéèyàn ọmọ lẹ́sìn rárá, ká pé wọ́n pè yẹn ní pagan, ẹ tí ò lẹ́sìn rárá, àti ìṣẹ̀ṣe ni o, àti Kìrìsìtẹ́nì ni o, àti Ìsìláàmù ni o, àti hindus ni o, kò ṣe nǹkan kan láyọ̀kàn àbọ̀rọ̀ gidi ni. Kò nígbàgbọ́ nù nǹkan kan, kò nígbàgbọ́ pé Ọlọ́run wà, kò nígbàgbọ́ pé Ànábì wà, kò gbọ́dọ̀ kọ́ ọmọ nírú eléyìí. Kò gbọ́dọ̀ kọ́ ọmọ tiẹ̀ gangan nírú eléyìí, kò sì gbọ́dọ̀ kọ́ ọmọ lọ́mọ. Ká tó wá wí pé àáfàá odidi lè ké, odidi principal lè ké ló ń sọ eléyìí jáde o, pé táwọn ọmọ bá délé, wọn ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí àwọn òbí wọn mọ́. Táwọn ọmọ bá délé, wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí àwọn òbí wọn mọ́. Ibo làwa ń bá ilẹ̀ Yorùbá lọ? Kí la fẹ́ kó ṣẹlẹ̀? Àwọn òwò lọ́bẹ̀ yìí ń ṣe gan sẹ́yìn náà lẹ́ ń dá sí ara yín jẹ́ fẹ́lẹ́ yìí ni. Ẹ sáfẹ́ ba ìran Yorùbá jẹ́ pátápátá. Ẹ fẹ́ sọ ìran Yorùbá dídàkudà. Ah, ibo ni wọ́n ń gbèràn Yorùbá lọ? Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ń sìn, àwọn àáfàá yóò ní ẹ̀sìn Islam ló dáa jù, ẹ̀sìn Islam pò ń lọ dáa jù ní gbogbo àgbáyé, ayé àtọ̀run, pé kò sí sẹ́sìn tí yẹn lè sìn, kò sí ìlànà tí yẹn lè tọ̀ tí ìbá ti sẹ́sìn Islam. Wọ́n ní iná pọ́nbélé lẹ́nu ìyọ́wọ́, wọ́n ní iná pọ́nbélé nírú àwọn ẹni bí ọwọ́ tí ìbá ti pọ́ bá jẹ́ mùsùlùmí òdodo tí sì ń kírun tó súnmọ́ Ọlọ́run rẹ̀. Gbogbo ẹ̀sìn yòókù tó bá lè wù kẹ́lòmí ọmọ ṣe, pọ́lọ́run ọ̀dà àmà Ọlọ́run ọkọ̀ lé wọn lọ́wọ́ ni lọ́jọ́ gbèǹde àlìkíámà. Ẹ ṣe máa ń sọ nìyẹn o.
Ọ̀nà wo la fẹ́ rìn sí yìí tílẹ̀ Yorùbá fi dáa? Irú ẹ̀kọ́ wo ni ń kọ́ àwọn ọmọ yìí? Irú ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ àwọn ọmọ? Àwọn òbí, ẹ jẹ́ ká fura o. Àwọn òbí, ẹ jẹ́ ká fura, torí pánsá ò fura, pánsá jáná, àjọ ò fura, àjà jìn, bónílé ọ̀bá fura, olè ní oko. Nítorí wípé ẹ̀kọ́ tí ẹ ń kọ́ àwọn ọmọ yìí láti lọ takò àwọn òbí ńlé ni, láti lọ ta kàngbọ̀n pẹ̀lú àwọn òbí ni. Ọmọ tí wọ́n ti tọ́ láti kékeré kó tó gbọ́njú títí ń kúnlẹ̀ fóbì, tó wá di bí ọmọ ọdún 10, ọmọ ọdún 15, ọmọ 20 ọdún, tẹ́yìn wá ní ò gbọ́dọ̀ kúnlẹ̀ fáwọn òbí mọ́, kò gbọ́dọ̀ pọ́n òbí rẹ̀ lé mọ́. Ẹ wá ní súnà nẹ́bì ni, ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run ni, tọ́lọ́run nífẹ̀ẹ́ sí nìyẹn, pé ìwà tó sì dáa ni tí ò sí wà mí tọ́ dáa tó mọ́. Àbẹ́ẹ̀rí kó ga eléyìí tó lé kẹ́ńkà. Ibo láwàá sírò eléyìí sí? Ibo la fẹ́ sírò rẹ̀ sí? Mo tún fẹ́ fi fídíò kan hàn yín gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún wa. A rí wípé wọ́n ti ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ramadan ò ṣe Ramadan. Àwọn wo lẹ́lẹ́tọ̀ọ́ láti kéde rẹ̀? Àwọn tí ó bá lẹ́tọ̀ọ́ láti kéde rẹ̀, àwọn wo ni? Àwọn tí ó bá lẹ́tọ̀ọ́ tí a bá kéde rẹ̀, ìyà wo ni wọ́n lẹ́sìn àwọn ò fi jẹ wọ́n? Wọ́n ní pípa ẹni ẹ̀sìn àwọn ní kí wọ́n parú àwọn bẹ́ẹ̀. Wọ́n tí a bá fi ìmáàmù méjì jẹ, tí a fi kan jẹ láago 1 ọ̀sán, tí a fi kan jẹ ní aago 1 ọ̀sán kọjá ìṣẹ́jú 1, wọ́n lè tí a fi jẹ láàrin aago 1 kọjá ìṣẹ́jú 1 yẹn, pípa ní ẹ sọ pé kẹ́sìn àwọn pa irú ìmáàmù bẹ́ẹ̀. Ibo nílẹ̀ Yorùbá ń lọ báyìí? Ibo ni wọ́n ń gbé ilẹ̀ Yorùbá lọ? Ibo ni wọ́n ń tì wá lọ? Kí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Àwọn wo lọ́bẹ̀ wọ́n ń ruṣẹ́ dé tòrútòrú yìí? Àwọn wo ló fẹ́ da ilẹ̀ Yorùbá rú? Àwọn lówó ló fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́? Ìtí a ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́, tó ní kálukú ọ̀yà síra wọn, tó kálukú ń ṣe tiẹ̀ tó sì rọrùn. Káwá jẹ́ pé ìran Yorùbá yìí gangan ńlá wàá dáná tẹ̀ kalẹ̀ láàrin ẹ̀yà míì sẹ́yà wa. Kọjá pé àwa ìran Yorùbá yìí gangan tá a pera wa ní ìmáàmù, àfáà, àwa náà láwa dá ogun kalẹ̀ láàrin ìran àwa mùsùlùmí, àwa Yorùbá yìí sí àwọn ìran míì tá a sì mọ̀ wípé ẹranko gbáà ni wọ́n, ẹranko pọ́nbélé tá pé pípààyàn kò jọ wọ́n lójú. Ẹ̀yin náà wo ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ìjọba fẹ́ ṣègbésẹ̀ tó tọ́, ṣègbésẹ̀ tó yẹ, wọ́n ní kàn mọ́ pa wọ́n, kàn mọ́ bá wọn wí, àwọn ìyá àwọn ni wọ́n, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Ìjọba gbọ́dọ̀ fún wọn lálókéṣàn owó tiwọn, wọ́n gbọ́dọ̀ kọ́ skul fún wọn nínú igbó, wọ́n gbọ́dọ̀ lànà fún wọn nínú igbó, kí wọ́n fa omi lọ nínú igbó fún wọn, kí wọ́n kọ́ léèwé fún wọn nínú igbó, kí wọ́n kọ́ yunifásitì, kọ́ polytechnic fún wọn nínú igbó, kí wọ́n kọ́ hospital fún wọn nínú igbó, kí wọ́n kọ́ ọjà tí wọ́n máa ná fún wọn nínú igbó. Ẹgbọ́n tí wọ́n sọ ń pa wọn. Kí wá lóde tẹ́jẹ́ pé ẹ̀yin àáfàá àti Yorùbá, ọ̀nà tí Yorùbá fi ṣubú pátápátá ilẹ̀ yín dúró lé lórí, ọ̀nà tí Yorùbá tá a fi kó sínú páńpẹ́ àwọn pàyànpàyàn yìí ilẹ̀ yín rìn, ọ̀nà tẹ́ máa fi sẹ́ẹ̀tì àwọn kọ̀ọ̀kan sẹ́nu kú ẹnu wàhálà ìní àáfàá ilẹ̀ Yorùbá ìlọ̀pọ̀lọpọ̀ wá dúró lé lórí ìpẹ́lẹ̀ Yorùbá ò ní tòrò. Àwọn àáfàá yìí gangan ẹ̀fẹ́ kí wọ́n nífọ̀kànbalẹ̀. Bóyá ẹ̀yin ti rí wípé ẹ̀yin ti darapọ̀ pẹ̀lú wọn lókè ọya, bí wàhálà bá ṣẹlẹ̀, bí fìtínà bá ṣẹlẹ̀, kò ní kẹ́yìn wọn ní dọ́dọ̀ tiyín. Bóyá tẹ́yìn ń rò nìyẹn, tó wá jẹ́ wípé kẹ́ ẹ máa sẹ́ẹ̀tì pẹ́nátì kú fúnra yín ní tọ́kàn báyìí. Kọlọ́run ọba kó ṣe àánú fún wa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀.
Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yìí dáadáa. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, báwo la ṣe máa ń bẹ̀rẹ̀? Mo fẹ́ ká gbọ́ àárín yìí dáadáa. Ìdí tá a ṣe gbọ́dọ̀ gbọ́ yé nù. Nígbà tí wọ́n bá fi tó bí ọjọ́ mélòó ní ìsìn, ẹ lè gbọ́ tí wọ́n lè announce níbì kan pé ìjọba yìí lá bẹ̀rẹ̀ àwẹ̀ o, ìjọba yìí lá parí ẹ̀. Gbogbo orú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ ń sìn o. Wọ́n ní wípé àwọn fẹ́ ṣàlàyé fún wa bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ Ramadan, because àwẹ̀ ti súnmọ́. A lè gbọ́ láì ní pẹ́ láì jìnnà wípé ní déètì báyìí o ni wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹwà rí yẹn sìn báyìí pé tí ó sì tọ̀nà.
Nílẹ̀ Yorùbá ń sìn, wọ́n ti ń dájọ́ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ tí wọ́n ta á sínú. Ṣé 30 ọdún ní sóní sẹ́yìn àbógójì ọdún sẹ́yìn ká tó bírù mi yìí náà tí wọ́n ti ń ṣe bọ̀? Kí wọ́n tó bírù mi yìí ni wọ́n ní wọ́n ti ń ṣe bọ̀ wá tí ó sì hun wọ́n. Ó ṣe wá lè dórí ìtàyìn àwọn pòfẹ́sọ̀ dọ́kítù yìí pé ẹ sáfẹ́ máa ṣẹ́ẹ̀tì ara yín sẹ́nu kú, ẹ fẹ́ gbèràn Yorùbá láwọn ará bí lọ́wọ́, kó ṣe wá bó ṣe wù yín, kó ṣe wá rédèrèdè. Kí ló fa gbogbo tí ò sílẹ̀ tẹ̀ ń wá káàkiri yìí? Ní tí a ti ń ṣe é bọ̀, tí bàbá yìí náà ti jára wọn rí, wọn ló ti jẹ ìmáàmù bí kan lọ́nà méjì kó tó di pé dÓgbómọ̀ṣọ́, tó náà ti lọ ní ìjọ rọ́bìtọ̀ yẹn rí. Nítorí bá dẹ̀ mú ẹ tó fi lọ bẹ̀ rí bẹ́ẹ̀ náà, wọ́n ti hàn nọ́ọ̀sì tó ti jára wọn rí, kí wàá ló lè fa tọdún yìí? Ẹ jẹ́ àgbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kò bá ìlànà ọtọlọ́mọ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Súnà yìí náà ni o.
Irrespective of ẹni tó wù kó sọ.
Ẹ ti gbọ́.
Kò bá mu. Ẹ̀sìn wa ò faramọ́. Àyè announce date àwẹ̀ ẹ̀dẹ̀ lọ wò ó globally. Ó against global practice lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Kò síbi tí wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀. Kò sí country kan tẹ́ ẹ ti máa gbọ́ bẹ́ẹ̀. Wọ́n ń ṣe. Ẹ lọ Saudi Arabia, ẹ lọ Egypt, Misra, àwọn ibi tẹ̀sán ti di tó ti múlẹ̀ dáadáa nìyẹn. Ẹ lọ United Arab Emirates, ẹ ní gbọ́. Ẹ lọ àwọn ìlú míì náà tó wà civilized, ẹ lọ America, ẹ lọ United Kingdom, ẹ lọ Australia, ẹ lọ bẹ́ẹ̀ káàkiri, ẹ ní gbọ́ kí wọ́n.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìmáàmù yìí náà tó ń sọ o, wípé wọn kì í mú déètì àwẹ̀ kalẹ̀, déètì tá a bẹ̀rẹ̀ àwẹ̀, wọn ni wọn kì í mú. Wọn ní déètì tá a ṣe ọdún, wípé wọn ní wọn ò kì í mú kalẹ̀. Béèyàn dé Amẹ́ríkà, béèyàn dé London, kéèyàn dé Spain, kó dé Germany, kó dé ẹni bí anywhere lára gbogbo àgbáyé, wípé wọn kì í mú kalẹ̀. Ṣé àbòsí leléyìí ni àbótítọ́? Láyé kọ̀ǹpútà yìí là ń sọ o, láyé kọ̀ǹpútà yìí là ń sọ o, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé ẹ tó bá ní app ẹ̀ lórí kọ̀ǹpútà àbí lórí fóònù ẹ̀, ọjọ́ òní yìí gangan next year, dìde irú ọjọ́ òní pé sójú ọ̀rọ̀ àbí kò ní rọ̀, kọ̀ǹpútà sọ fún yín. Kọ̀ǹpútà sọ fún yín tó bá ní app ẹ̀, ṣé òòrùn máa mú láàárọ̀ ni àbá ní lórùn láàárọ̀, àbó ìgbà wo lòjò máa rọ̀ lọ́jọ́ yẹn? Kọ̀ǹpútà sọ gbogbo ẹ̀ fún yín látòkèdélẹ̀. Kí ló wà ń sìn tí kọ̀ǹpútà gbé báyìí? Ẹ rí wípé àwọn tá à ń pè ní kèfèrí, àwọn Christians, àwọn oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn mẹ́ta tá à ń pè wọ́n kèfèrí, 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 technology wọn wá high ju àwa tá a dúró ń do wípé gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí ti wà ní Àlùkùránì. Tẹ́ bá sọ eléyìí, wọn ló wà ní Àlùkùránì. Tẹ́ bá sọ̀rọ̀ nípa mọ́tò, wọn náà ti sọ̀rọ̀ nínú Àlùkùránì. Tẹ́ bá sọ̀rọ̀ nípa aeroplane, wọn náà ti sọ̀rọ̀ rẹ̀ nínú Àlùkùránì. Kò sí ní tá a fẹ́ sọ láyé yìí, wọ́n ní wọ́n ti sọ irú rẹ̀, ó wà ní Àlùkùránì. Ní ọjà yẹn o, pé kò sí nǹkan kan tẹ́ lè sọ̀rọ̀ ẹ̀ láyé yìí, kò sí irúdájọ́ tẹ́ lè sọ láyé yìí, wọ́n ní tí ò sí ní Àlùkùránì, wọ́n lọ wà ń bẹ̀. Èmi ọjà ìgbé kò sí ń bẹ̀, ṣùgbọ́n sáwàá ṣe rìsáàcì, sáà ṣèwádìí lọ gbogbo ń tà ń wí. Ṣé ẹnu lásán làá fi ń pọ́ wà ń bẹ̀ ni àbá ń ṣègbésẹ̀ lórí rẹ̀? Ẹ wòye ọdún tí ẹni fi ń rin Nàìjíríà lọ Mẹ́kà láyé jọ́hun. Wọ́n bẹ́ẹ̀ lómi bá lọ lọ́dọ̀, yóò ti darúgbó kó tó dé. Bó fìyàwó kalẹ̀, ṣeéṣe kíyàwó ti kú, àwọn ọmọ gan-an wọ́n lè ti di mọ́gàjí kalẹ̀ kó tó di pé òun gan-an dé tí ò ní dáhùn mọ́ mọ́ láyé jọ́hun. Wọ́n yẹ lómi ọlọ wọn ní gúrú ẹ̀ mọ́ láyé, tí wọ́n ní gúrú ẹ̀ mọ́. Ọdọ́hun ni kọ̀dọ́hun ni, ó ti tẹ̀dó sílùú mi, kọ̀ wá lu wọn mọ́ ni, ó ti kú síbẹ̀ ni, ó wà Mẹ́kà ni, ń padà bọ̀ ni, ẹranko lọ́pa lójú ọ̀nà ni, ń ṣiṣẹ́ lójú ọ̀nà ni, ó sọnù ni, wọn ò ní gúrò nǹkan kan mọ́. Bọ̀ ẹ wá wo àwọn tẹ̀ ń pé wọ́n wọ̀ náà, wọ́n wọ̀ náà, àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì, ẹ̀rí pé àwọn ni wọ́n ṣe mọ́tò jáde, àwọn ni wọ́n ṣe kẹ̀kẹ́, àwọn ni wọ́n ṣe kọ̀ǹpútà sóríṣiríṣi nǹkan tá à ń lò, àwọn ni wọ́n ṣe aeroplane, àwọn ni wọ́n ṣe train, mọ́tò oríṣiríṣi, aeroplane oríṣiríṣi, gbogbo nǹkan lónú lé lóríṣiríṣi, gbogbo nǹkan lò lọ́fíìsì lóríṣiríṣi. Ẹ̀rí pé àwọn ni wọ́n ṣe gbogbo nǹkan yìí kalẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ṣe kalẹ̀ yìí ń sìn yìí, tá a bá sọ eléyìí ẹ lọ́wọ́ ní Alukuran, àwọn wá ń ṣe kalẹ̀.
Àwa tá a lọ́wọ́ àánú Àlùkùránì wa, kí ni rìsáàcì táwa gbá láti ṣèrànlọ́wọ́ àwọn nǹkan yìí jáde kò di lílò? Àrí kankan ṣe jáde o. Àfi tí àwọn táwọn ṣe jáde yìí làwa ń lò nílòkulò. Àwọn ni wọ́n ṣèbọn jáde, ni wọ́n sọta, ni wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wọ̀nà táwa ń gbà lò ó tá a fi ń run ẹ̀mí káàkiri. Ẹ wọ àwọn tí wọ́n ń pè ní Boko Haram, bandit, terrorist, ẹ wo tí wọ́n ń fi àwọn irinṣẹ́ wọn yìí ṣe. Ìjọ wo la fẹ́ ṣerú eléyìí dà? Kò sí tẹ bá ṣèwádìí ńsìn, kò sí nǹkan kan tẹ fẹ́ ṣèwádìí tí ò sí lórí kọ̀ǹpútà. Àwẹ̀ tẹ́ ń sọ yìí ń ṣe, ó wà lórí kọ̀ǹpútà. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ ti wà lórí kọ̀ǹpútà, ìgbà tá a sọdún ti wà lórí kọ̀ǹpútà, bóòrùn ọ̀ràn lọ́jọ́ yẹn wà lórí kọ̀ǹpútà, bójú ọ̀rọ̀ lọ́jọ́ yẹn wà lórí kọ̀ǹpútà nílùú kọ̀ọ̀kan, ó ti wà ń bẹ already. Àwọn kèfèrí àtẹ̀yìn pé kèfèrí, wọ́n ti ṣètò gbogbo nǹkan tó múlẹ̀ ayé rọrùn. Lẹ́yìn tẹ̀tẹ̀ wá ń sọ wípé ẹni ó bá dájọ́, àìmọye nǹkan tí yẹn lè wò lórí kọ̀ǹpútà ń sìn yìí tí ò tí ì dé tẹ́ ti mọ ìgbà tí ó dé, àìmọye nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ tẹ́ bá lọ wò lórí kọ̀ǹpútà tẹ́ ti mọ̀ pé bàbá nǹkan bá yọ ṣẹlẹ̀. Kí wọ́n là ń tara wa jẹ fún báyìí? Ṣé ẹ̀yìn ní Islam wa ń lọ báyìí ni àbò ń lọ wájú? Ṣé àjórẹ̀yìn nínú Islam ń jó ni àbí àjò lọ wájú pẹ̀lú bẹ́yìn àǹfà yìí ṣe ń wúwà? Ṣé bẹ́yìn ni ẹ máa gbé ẹ̀sìn yìí ga? Àwọn nǹkan jọ ẹ máa jù kọ̀ọ̀kan lẹ̀ ń bẹ̀, ẹ fi ìgbàlódé kún, ẹ jẹ́ kójú wọ́ọ́là, ẹ jẹ́ kó pò ń tijọ́ òun. Ẹsẹ̀ wọn rìn lọ Mọ́kà ń jọ ẹ̀yìn òṣè takúpọ̀ ìwé pé ẹ̀ ní wẹ̀rù plane. Bẹ́ẹ̀ bá tún dé Mẹ́kà tẹ́ ń fi mọ́tò gbé yín káàkiri, ẹ̀yin ò ṣe takúpẹ́ ẹsẹ̀ lẹ́rìn pé láyé gbà nábì ẹsẹ̀ àti ẹṣin wọn ń gùn, kẹ́tẹ́kẹ́tẹ́ wọn ń gùn, ẹ̀yin ẹsẹ̀ takú sí yẹn lọ́hùn-ún. Ẹ ṣe dìrìdì àmọ́ra ń bí kẹ́ gbé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ Mẹ́kà, bí kẹ́ mọ́rinṣẹ́ lọ Mẹ́kà, bí kẹ́ gẹ́sìn lọ, kẹ́ wo ìgbà tẹ́ tó dé. Gbogbo nǹkan yìí ẹ̀ jalè lórí fóònù tá à ń lò, kámẹ́rà tá à ń lò, àwọn tẹ́ ń pìlẹ̀ lẹ́bọ̀ yìí ló ṣe gbogbo ẹ̀. Ìlà wa dẹ̀ fi ń sọ̀rọ̀ ajé wa ilé tí ọkàn ọ̀rọ̀ rùn. Àwọn yìí náà lẹ́ni wọ́n wọ̀ ná. Gbogbo nǹkan tí wọ́n wá ń ṣe yìí, àwọn ń tẹ̀síwájú, wọ́n ń tẹ̀síwájú nínú nǹkan rere. Gbogbo nǹkan tí ń ran gbogbo ẹ̀sìn lọ́wọ́, àwọn ò ṣe ń tẹ̀sìn wọn nìkan, wọn ò ṣe tẹ̀sìn wọn nìkan, gbogbo ẹ̀sìn pátápátá ni wọ́n ṣe. Gbogbo èdè tí ń bẹ láyé ni wọ́n ti, gbogbo ìlú tí ń bẹ láyé yìí ìní pé kọ̀ǹpútà wúlò fún, láǹṣẹ̀ tí wúlò fún, táwọn ò bìkítà wípé àwọn eléyìí kì í ṣe ẹ̀sìn àwọn, wọn kì í sára àwọn, gbogbo àgbáyé ni wọ́n ṣe é fún. Nǹkan mélòó lẹ́yìn àáfàá ṣe? Nǹkan mélòó lẹ́yìn ìmáàmù gbé jáde o? Nǹkan mélòó lẹ́sìn Ìsìláàmù gbé jáde? Tàbá wélé ẹ lọ́wọ́ àdúrà Quran. Àfi káwọ̀ da nǹkan rú, ká dé tòrú tá a wà fún nìyẹn. Wọ́n ti ń kéde bọ̀, ó ti pẹ́, kìí ṣèṣìn òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Wọ́n ní àti ìbírù mi yìí gan. Ṣéèsì lẹ́yìn ọ̀sẹ̀ wa múra kankan pé kẹ́ ẹ dájà rẹ̀ láàrin Sultan àti àwọn àfáàlẹ̀ Yorùbá? Ṣéèsì lẹ́sẹ̀sẹ̀ wa múra yìí pé jà gbọ́dọ̀ wáyé, ogun gbọ́dọ̀ wáyé? Tẹ́ mọ̀rú èèyàn tí wọ́n jẹ́, inú sì mọ́kàn ìtẹ̀yìn balẹ̀ wípé yìí ti jọ́ rẹ̀ tiwọn lọ́hùn-ún. Bẹ́ẹ̀ bá dá alẹ́ tán, kò ní dọ́dọ̀ tiyín. Ẹ ti mọ àwọn tí ó dọ́dọ̀ wọn. Ẹ dákun, ẹ ṣàánú lẹ Yorùbá fa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú lẹ Yorùbá. Ẹ jẹ́ kẹ́nu tiwa náà ó kó o bẹ́nu tí wọ́n ṣe kò lọ́hùn-ún. Ẹ jẹ́ kẹ́nu ó kó o, ẹ jẹ́ kárí bá ti ṣe, ẹ jẹ́ ká rọ́nà gbégbé, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, ẹ jẹ́ ká lálàáfíà, ẹ jẹ́ ká sì Islam yóò wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ṣe. Ẹ má jẹ́ kó sú àwa tá wà ń bẹ̀, ẹ má jẹ́ kó sú àwa tá a jẹ́ mùsùlùmí gan. Tí mùsùlùmí bá fi ń kú ò nínú ẹ̀sìn Ìsìláàmù, sáwọn Kìrìsìtẹ́nì ọmọ wa ni, sáwọn oníṣẹ̀ṣe ọmọ wa ni. Ṣebí ká pọ̀ nínú ẹ̀bì báyìí náà ni ọmọ kún àwọn yòókù lójú pé à bọ́nà wọn ò bá dáa ni wọn ò ní pọ̀ ń di rẹ̀. Gbolẹ̀ wa ń bẹ́sìn yìí lọ, gbolẹ̀ ń bà rìn ara yín lọ tẹ́ pé bíi kéta pé bí ọba lè bọ́ sí mi lọ́wọ́ kó sì bọ́ sára ará òde lọ́wọ́, ó pé yín ju káránù ilé ọmọ ṣe lọ, kí ìran Yorùbá máa ṣe lọ. Ìròyìn yìí ọ̀dà o. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Date báyìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ o, date báyìí la fẹ́ parí ẹ̀, ó ta ko ń tẹ̀sìn wa wí.
Ẹ gbọ́ o, ẹ̀sìn wa.
Ọ̀pọ̀lọpọ̀ ibi tí irú ọ̀rọ̀ yẹn ti máa wáyé, wọ́n lè sọ pé rí wà, wọ́n lè lẹ́rìí wà. Kódà kéèyàn jalè kan gba mọ́bìnrin tó ti jalè báyìí, yóò lẹ́rìí tá a fi defend ara ẹ̀ ń kóòtù. Lórí ẹ̀ má jẹ́ ó yà yín lẹ́nu fẹ́ni tí ó bá ń sọ tẹ̀sìn wa ò fẹ́ tó bá lẹ́rìí. Ànábì ní súnmú lè rọ òye àti hù.
Wa aftiru li ru'yatihi, ó clear gan. Wa in ghumma alaykum fa akmilu iddata Sha'ban 30 yawman. Àdìsí yẹn clear, kò ní ìrújú kankan. Ànábì ní ẹ bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ gbà àwẹ̀ tẹ́ ẹ bá rí oṣù tó yọ, ẹ sọdún tẹ́ ẹ bá róṣù tó yọ. Ṣé kò tí ì clear tó? Bàbá ti róṣù, á bẹ̀rẹ̀ àwẹ̀. Bàbá róṣù, á sọdún. Kò jù bẹ́ẹ̀ lọ. Ànábì wá ní wa in ghumma alaykum, tí kùrukùru bá wá bò ó, ẹ̀wọ̀n nǹkan kan bò ó lójú, ẹ̀rí. Ìtumọ̀ ẹ̀ ni pé kò túmọ̀ sí pósù yẹ ò yọ, ẹ̀rí ni, torí pọ́lọ̀ ló decide láti fi nǹkan bò ó kẹ́ ẹ má rí. Decision Ọlọ́run. Nǹkan kan wá kọ́ba ẹ̀, ẹ̀rí. Kí lè máa wá ṣe ń gbàdá ẹ̀ ti rí o? Oṣù Ṣàbáàn tẹ wà nù ẹ̀ yẹn, ẹ̀ kà á kó pé 30. Bó bá pọ́gbọ̀n, ẹ bẹ̀rẹ̀ àwọ̀ ẹ̀yìn níjọ́ kejì 30. Ṣé kò tí ì clear tó? Ẹ wo bí kinní yẹn bó ṣe simple gan. Ó simple ju ká sọ pé àwọn method míì lọ. Gbogbo method míì tá a bá ń wá tó yàtọ̀ sínú method tí ànábì fún wa yìí, ó tako ìlànà tànábì kọ́ wa, torí pé sàábé kan ò ṣe bẹ́ẹ̀ rí láyé. Kò sí ẹni tó lè fún ilé ẹ̀rí kan láyé táwa sọ pé lójú ayé ànábì o, àwọn sàábé o, àbánábì o, ó mójú àwẹ̀ lẹ̀, ó sì mójú ọdún lẹ̀. Ẹni kan mẹ́rin ẹ̀ wá. Gbogbo ẹni tí ò bá ti rí ẹ̀rí yẹn mọ̀ pé ìfẹ́ ẹnu tiẹ̀ ní ń sọ. Ó dárúkọ sàábé nù.
Ẹ rí i pé àáfàá yìí gan ti sọ síwájú wípé àwọn kan lè mú ọjọ́ tá máa gbàwẹ̀, wọ́n lè mú ọjọ́ tá máa sínú àwẹ̀, wọ́n wá lè mẹ́rìí rẹ̀ wá. Ẹ̀wà rí yẹn sìn báyìí, wọ́n lè mú ẹ̀rí rẹ̀, òun gan ti sọ síwájú. Kí ló dé tí ẹ̀ ń tọpinpin ara yín? Dẹ́n ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Tó bá jẹ́ pé látàyè John ẹ ti ń ṣe bọ̀, ẹ ti ń drag rẹ̀ bọ̀ pé rárá, kódà o, kódà kódà, mọ̀ pé wọ́n sì ń fa bọ̀ láti gbà èdè sí ni. Ìjọ rọ́bìtọ̀ yìí tí wọ́n mú ọjọ́ pé bàbá yìí ni wọ́n ní gbogbo ọjọ́ tí wọ́n bá mú bẹ́ẹ̀ náà ni máa rí. Wọ́n láwọn òkè ọyẹ òkè ọyẹ ń pariwo yìí gan láìmọ̀ ìgbà tá a ti sọ pé kò yẹ ká sọdún lónìí o, pé wọ́n ní wọn ò tí ì rí oṣù níbì kan pé ká tó máa gbàwẹ̀ lọ pọ́ọ̀lá lọ́dún. Ó ti ṣẹlẹ̀ rí láìmọye gba. Kọ́dà wọn ní Mẹ́kà gan máa ń tọrọ àforíjì táwọn náà mú pé gbàgbá yìí làwọn rọ́ṣù tó bá ti wọ́n tó láwọn ò tó rí mọ́ kó tó tuntun yọ yọ níbì kan. Ẹ wàá rí yẹn. But àwọn tí ń mú accurately, ọ̀sán ní method tí wọ́n ń lò. Wọ́n dẹ̀ ní bí yẹn bá ti ń dàgbà ní mọ́mọ́ dàgbà, àwọn yẹn lẹ́tọ̀ lọ. Sínú àlùkùránì lẹ ti ń kà ni, sínú àdìtì lẹ ti ń wọ́ọ̀kì ẹ̀ jáde ni, ìyẹn gangan lẹ́sùn mọ́ wọn, lẹ́sìwádìí. Torí wọn lọ́jọ́ tí wọ́n bá mú yẹn, wọ́n ní kò yẹ̀ rí, kò sì tà sí rí, wọ́n ní kò yẹ̀ rí o. Saudi gan tó jẹ́ lórí ilé ẹ̀sìn gangan, wọ́n ní àwọn àìmọye ìtọrọ àforíjì gbọ́ lọ́dọọdún, àwọn àìmọye ìtọrọ àforíjì táwọn yóò ti sínú táwọn pé àkùn tó máa gbàwẹ̀ lọ́ní pọ́dọ̀lá o, pé wọn ò tún róṣù mọ́ o. Ẹ̀wà rí yẹn dẹ́n kátẹ̀pọ̀ wá right kò right. Èwo ní ká máa work penalty kúlẹ̀ fúnra wa nílẹ̀ Yorùbá? Èwo ní ká máa tira wa láwọn tó já síwájú ilẹ̀ Yorùbá ń bí nínú àwọn àfáà, ká máa tì wọ́n kí wọ́n lọ kọlu olórí mùsùlùmí ilẹ̀ Haúsá, ká máa wá ojú rere nílẹ̀ Haúsá láti fi jẹ́ wípé mùsùlùmí ilẹ̀ Yorùbá kọlù wọ́n kí wọ́n dógun kalẹ̀ láì tí ìṣogun kẹ àwọn tí ń ṣẹlẹ̀ báyìí, láì ṣe pé nìkan kan tọ́ wọn ń jà, láì ṣe pé àwájà káàkiri. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí gangan, ṣé tí ń ṣẹlẹ̀ yìí gangan kò tó wa báyìí, kò tó wa lọ́gbọ́n? Ẹ sáfẹ́ kí wàá lọ wọ ilẹ̀ Yorùbá lọ́ọ̀ nígbà fún yín. Ọlọ́run ọba yóò tutù ẹ̀mí yín, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ ẹ rí tiru Yorùbá rò wípé kí Yorùbá má bọ́ sóko parun, torí ẹ má jẹ́ ká tara wa. Bẹ́ẹ̀ bá dá alẹ̀ tán, yóò kojú ọkàn mọ́ ni. Ẹ̀yin lè lérò pọ́n ti dẹ́yìn mọ̀, ọ̀rọ̀ ogun ò rí bẹ́ẹ̀ yẹn o. Bóyá bá ní wọ́n dá yín mọ̀, tọ́lọ́run bá dá yín mọ̀ ńkọ́? So ẹ jẹ́ ká rin ìrìn tọ́tọ́ o, ẹ jẹ́ ká rin ìrìn tọ́ yẹ, ẹ jẹ́ ká gbọ́ tán.
Ìyẹn ti wá bẹ́ẹ̀. Tá a bá wá wá bó o láṣẹ, ìlú kọ̀ọ̀kan ni wọ́n máa ń lólórí tí wọ́n sì ń láṣáájú. LÓgbómọ̀ṣọ́ yìí ní ìsìn, ṣe mọ̀ pé Bí ọdún 2 sẹ́yìn, àwa náà oríṣiríṣi Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, àròsùn l'Ógbómọ̀ṣọ́, èmi gan-an rí fúnra mi. Oṣù kẹ l'Ógbómọ̀ṣọ́ ọlọ́mọ kẹwàá. Wọ́n wá ń pè mí lọ pé bàbá ìmọ̀mù, ẹ jáde, ẹni ẹ wá wà ní ẹ jáde, ẹ wá wò. Mo wá jáde, mo wá rí pé Ọlọ́run mọ̀ sí bàbá náà àròsùn l'Ógbómọ̀ṣọ́. Nígbà ayé tí àì àròsùn l'Ógbómọ̀ṣọ́, àánú la rí gbà. Àwọn bàbá míì tí wọ́n ti lọ, àwọn ò láǹfààní wá àǹfààní tá a rí o. Ṣe rí báwa náà ṣe wá rí yẹn? Èèwọ̀ ni. Èmi ló lórí mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n èèwọ̀ ni mi gbọ́dọ̀ announce pé ẹ lọ bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹ̀wù ẹ̀sìn wa, ẹ̀sìn wa máa dáa pọ̀ gan o. Tó ń ti pé mo rí, ó dá mi lójú, ó pọ̀ gan, ó dájú, torí èmi fúnra mi mo rí, ó yàtọ̀ sọ́rọ̀ pé wọ́n wí fún mi, wọ́n sọ, mo jáde, mo sì rí. Mi gbọ́dọ̀ jáde kí n announce pé ẹ lọ bẹ̀rẹ̀ àwẹ̀. A máa channel ẹ̀ sí appropriate authority. Ǹtẹ̀sìn wa sọ ni. Bẹ́ẹ̀ni náà ṣe wá rí, mo wá gbé fóònù, mo bẹ̀rẹ̀ sí ní pè pé tó l'Ógbómọ̀ṣọ́ wa o, àròsù o ní level tí wá ń bí. Àwọn táwa náà pè yẹn, wọ́n tó pè ní level míì pé l'Ógbómọ̀ṣọ́ o, lọ́yọ̀ State, àròsù. Àwọn yẹn náà tó pè, ṣàmọ̀ pé Ògbómọ̀ṣọ́ rọ́ṣù, Ọ̀yọ́ State rọ́ṣù. Àwọn táwa tó pè lọ́hùn, àwọn náà tó pè ní South West l'Ógbómọ̀ṣọ́, lọ́yọ̀ State, wọ́n rọ́ṣù. Bó ṣe máa rìn lọ nìyẹn tá a fi dé ọ̀dọ̀ number one Muslim in Nigeria, President General, Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto làárẹ̀ wa. Ẹni tó láṣẹ kó announce Nàìjíríà pa abẹ̀rẹ̀ àwẹ̀ nìyẹn. Ẹni tó láṣẹ á tunu nìyẹn. Bẹ́ẹ̀ lómi ìbá wí bẹ́ẹ̀, a lè sọ fún un pé ẹ dákẹ́, àyè wí. Ẹ̀sìn wa ò fẹ́ bẹ́ẹ̀.
Now, ẹ̀rí pa àti kọ́kọ́ gbọ́rọ̀ àáfàá àti alákọ̀ọ́kọ́, ọ̀gá àwọn ọmọlékéwú tó ní kí àwọn ọmọlékéwú kán má kúnlẹ̀ fún àwọn òbí wọn má, kán má dọ̀bálẹ̀ fún àwọn òbí wọn má tá a bá ń kí wọn. Bóyá orí ìnàró ni, bóyá òbí ní ọmọ kúnlẹ̀ fún wọn ni, wọn àlárí yẹn yé dáadáa. Ṣùgbọ́n nígbà tó tún wá yá, a tún rí fídíò kan again tí the same àáfàá tó ní káwọn ọmọ má kúnlẹ̀ fáwọn òbí mọ́, kàn má dọ̀bálẹ̀ fáwọn òbí tí wọ́n ní súnà nábì ni, bí bọ́lá ń ṣe ń fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tún wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Ìtẹ́ kówó rẹ̀ gbìyànjú kẹ́ rí kẹ́ máa wo bọ́ọ̀lù àwọn ò ti rí dáadáa. Ọ̀rọ̀ kúnlẹ̀ kíyàn ìdọ̀bálẹ̀ kò sínú Islam wa yìí o. Ọ̀rọ̀ tí ń sọ yìí kèé ṣe ọ̀rọ̀ Imran Abdulmajid ẹlẹ́hà rárá. Ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlọ́tọ́dá gbogbo ayé, ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí wọ́n rán sí gbogbo ayé, ọ̀rọ̀ gbogbo àfẹ́sìn ayé ni.
A few moments later.
Tọ́ ẹ tó máa gbọ́ tó ṣẹlẹ̀ o. The same àáfàá yẹn tó sọ̀rọ̀ tá ń ṣe yìí, fídíò mi la tún rí yìí o. Ẹ jẹ́ ká tó gbọ́ tó tún sọ ń bẹ̀.
Ẹbọ ni. Ìgbérí kalẹ̀ fún yàn, ẹbọ ni. Ìtẹ̀kọ̀kọ̀ fún yàn, ẹbọ ni. Ó ní wọ́n yẹn lọ́kọ̀lẹ̀ fún mi. Ọ̀nà wọ́n sókè. Ẹnìkan tẹ̀yìn bá ẹnìkan kú. Ṣé ìtí ń ṣàlàyé wọn ṣàlàyé wọn yẹn yìí o? Ṣé mùjáde dùgbò kúlẹ̀ yẹn náà lásọ̀kọ́sẹ́ bọ́? Mùjáde dùgbò kú kìíní lásọ̀kọ́sẹ́ bọ́? Mùjáde dùgbò kìíní lásọ̀kọ́sẹ́ bọ́? A tọ́wọ́ sí pé bọ́ ni àwọn àbúnáwó Yakubu náà sẹ́wọ̀. Àwọn oníjẹ́ àbúnáwó Yakubu, àwọn ọmọ ya Yusufu tí gbogbo wọn wá fi kalẹ̀ níwájú wọn sẹ́wọ̀ sànẹ́bí Ọlọ́run wọn sẹ́wọ̀. Ọlọ́run tó wà fún màláíkà rẹ̀ bí ẹbí kalẹ̀ fàdámà tí wọn màláíkà bẹ́ẹ̀ kalẹ̀ fàdámà, ìtumọ̀ ẹni bọ́lọ̀ ń pàṣẹ ká màláíkà ọ̀sẹ̀ bọ́. Ìtí àwọn ṣàlàyé bẹ́ẹ̀ ni pé ìfẹ́rí kalẹ̀ fún yàn ní ti kíkí, ìrùkú fún yàn ní ti kíkí, ìtẹ̀kọ̀kọ̀ fún yàn ní ti kíkí, kì í ṣe bọ́.
Ẹ ti tún gbọ́rọ̀ báyìí ń ṣèwé la fẹ́ gbàgbọ́ báyìí. Nǹkan dé, ìmọ̀ wọlé Yorùbá lára àwọn àfáà yìí o. Ó ní ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ fóbì, ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fóbì mọ́ láti kí ọmọ, pé súnà nẹ́bì ni. Bọ̀ níṣẹ́ tó ní ìdọ̀bálẹ̀ fún yàn, ìbẹ̀rẹ̀ fún yàn, ìpọ̀sẹ̀sẹ̀ fún yàn, wípé tó bá jẹ́ wípé èèyàn láníyàn pé Ọlọ́run lẹ́ni yẹn. Ẹjọ́ fẹnu ara ẹ̀ sọ ká tún gbọ́ dáadáa.
Lórí pé ìkúnlẹ̀ fún yàn ẹbọ ni, ìfẹ́ríkanlẹ̀ fún yàn ẹbọ ni, ìtẹ̀kọ̀kọ̀ fún yàn ẹbọ ni. Ó jù kọ́ ẹnìkan kúnlẹ̀ fún mi, ọ̀nà wọ́n sókè, ẹnìkan tẹ̀lé bá ẹnìkan kú. Ṣé ìtí ń ṣàlàyé wọn ṣàlàyé wọn yìí o? Ṣé mùjáde dùgbò kúnlẹ̀ yẹn náà lásán kọ́sẹ́ bọ́? Mùjáde dùgbò kú kìíní lásán kọ́sẹ́ bọ́? Mùjáde dùgbò kìíní lásán kọ́sẹ́ bọ́? A tọ́ba ṣe fẹ́ bọ́ ni àwọn àbúnáwó Yakubu náà ṣẹbọ.
Ẹ ti gbọ́ o.
Àwọn oníjẹ́ àbúnáwó Yakubu, àwọn ọmọ ya Yusufu tí gbogbo wọn wá fi kalẹ̀ níwájú wọn ṣẹbọ, sànẹ́bí Ọlọ́run wọn ṣẹbọ.
Ẹ ti gbọ́ o.
Ọlọ́run tó wà fún àwọn màláíkà rẹ̀ bí ẹbí kalẹ̀ fádámà, tí wọn màláíkà bẹ̀rẹ̀ kalẹ̀ fádámà, ìtumọ̀ ẹni bọ́lọ̀ ń pàṣẹ káwọn màláíkà ọ̀sẹ̀ bọ́. Ìtí àwọn ṣàlàyé bẹ́ẹ̀ ni pé ìfẹ́rí kalẹ̀ fún yàn ní ti kíkí, ìrùkú fún yàn ní ti kíkí, ìtẹ̀kọ̀kọ̀ fún yàn ní ti kíkí, kì í ṣe bọ́.
Ẹ ti tó gbọ́.
Torí pé wọ́n yóò yẹ kó ló sí o, ẹ̀kọ́ sí kíní ìṣe kíní yẹn kì í ṣe kíní. Ìgbà tí ó tó dẹ bọ́ nígbà tẹ́ni tó kúnlẹ̀ tó bá gbà kọ́ lóhùn lẹni tó ń kúnlẹ̀ fún òun fi sì bá dà fún. Àmọ́ tí ọba ti láníyàn ìbáadà, ẹni yẹn ò ṣe kíní ọ̀sẹ̀ bọ́. Ìtí ọdún yẹn o wọ́n fi jẹ́ pé.
Ẹ dákun, bó lẹni ibo ni àwọn àáfàá yìí gan gbé wa lọ? Ibo nílẹ̀ Yorùbá ń lọ? Ẹ̀kọ́ wo ni à ń ká ọmọ wa yìí? Ẹ̀kọ́ wo ni à ń kọ́ wa nílẹ̀ Yorùbá yìí? Àwọn náà dẹ̀ múra kankan báwọn má lù Kùránì ju àwọn rọ́bìtọ̀ lọ. Àwọn yìí ni à ń múra kankan wípé láyé ìgbà táwọn bàbá tọ́jà gbàlagbà kake, wọ́n ní tíà mẹ́ta ló wà, tíà mẹ́ta ni wọ́n lọ wà. Wọ́n láyé ìgbà táwọn ìwọ́n ní tíà ti pọ̀ díàfọ̀ kan má fà wọn wí àwọn bàbá yẹn, àwọn jù wọn lọ ń pa ọpọlọ, àwọn jù wọn lọ ń pa àmà. Àpẹẹrẹ ìmọ̀ ń wádà báyìí, àpẹẹrẹ ìmọ̀ dà. Ibo ni ń kó àwọn ọ̀dọ́ wa lọ? Àwọn kéékèèké, ibo ni ń kó wọn lọ báyìí? Kí ni ó jẹ́ gbẹ̀yìn ayé fáwọn? Bóòdì gba tí wọ́n ó rí ṣe pé yọ wọ́ọ̀sì. Àfikọ́ náà bá kọ́ là wá nílẹ̀ Yorùbá, àfikọ́ náà kọ́ ṣàánú wa o. Làwa fi ń pariwo pé gbogbo nǹkan tójú tiwa bá ti ń rí, a máa gbé wá fún yín kẹ́yìn náà máa rí. Gbogbo nǹkan tẹ́tí wa bá ti ń gbọ́, a máa gbé wá fún yín kẹ́tí tí náà gbọ́, kọ́mọ́ fòyín ru, kọ́mọ́ bá wa lójijì. Ibi táwọn àáfàá mùsùlùmí ìtẹ́ ń gbélé Yorùbá lọ, ọlọ́ọ̀ba nìkan nìkan ṣàánú wa. Ní tí wọ́n fẹ́ jẹ, ní tí wọ́n fẹ́ mu, ní tí wọ́n fẹ́ ná, ní tí wọ́n fẹ́ lò, ní tí wọ́n fẹ́ dànù ayé, òní wọ́n ń lé, òní wọ́n wà áfítà o. Ẹ má jẹ́ ká tara wa o, ẹ má jẹ́ ká tara. Òní wọ́n wà áfítà o, òní wọ́n wà áfítà. Mo wá kí yín ẹ̀yin pẹ̀lú ẹ̀yin òbí mi tí ẹ̀ ń bá mi bọ̀, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tí ẹ̀ ń bá mi bọ̀ wá láti pìlẹ̀ fídíò ẹgbẹ́ máa ṣàlàyé fún apẹ́ni tó bá ti fò ọkàn fò ó ṣòfò lásán ni, omi dátà ṣòfò ni. Káwò láti bẹ̀rẹ̀ dópin láti gbádùn fídíò yìí. Kí lèrò ọkàn tiwa gangan? Kí ni comment? Kí ni tá a rí sọ táwọn àáfàá yìí ń sọ? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kí lèrò ọkàn tiwa? Kí lọ́nà àbáyọ fúnlẹ̀ Yorùbá gangan? Kí lọ́nà àbáyọ fẹ́sìn Islam nílẹ̀ Yorùbá táwọn àáfàá? Ẹ wá jẹ́ ká comment sábẹ́. Àwọn tá a ti wọ́n wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tẹ̀sán pé wọ́n bẹ́ẹ̀ ṣe subscribe pẹ̀lú àwọn olórí rẹ̀ lárúbáyé kéèyàn tá a ṣẹ̀ṣẹ̀ alábàápàdé fídíò yìí tuntun. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún. Àárẹ̀ tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí. Yóò paradà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn paradà, yóò da aago mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ tòkè pátápátá àti subscribe àti gba notification yẹn. Ìtanilólobó láti gbà ní kí táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, táwọn yẹn bá ń comment and reply to comment, àwa ní ó jẹ́ ní àkọ́kọ́ tá àkọ́kọ́ máa rí. Ọ̀ya, ẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní já kọ́bọ̀ ní àkáǹtì yín. Ọ̀fẹ́ ló bá dé o. YouTube ò ní já kọ́bọ̀ ní àkáǹtì yín. Ẹ ṣé gan, a ó tún máa mọ́ mi wá fún yín.